Kọ́gbọ́n ò, ẹ wá kọ́gbọ́n. Àtọ̀ méjì, ẹ wá fẹ́ kọ́gbọ́n ará ilé o. Àtọ̀ méjì, àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ ogun ni, ọgbọ́n ó sì dígí àfọkùn. Báwo ni ó ṣe ní dáríwó bákàrà bá tún ṣe èkó gbóná o? Àtọ̀ méjì. Ayé ayé ẹ̀dá o, ẹ̀dá olùgbébẹ́ kó kíyè sára ohun àfòníṣe ọ̀la ń bọ̀ wá béèrè. Ká ṣe eré bá ṣàkẹ́ ọ̀la bá dé, bó bá ń bí ní ká lè rí ohun rere sọ. Ayé yé ayé o, ẹ̀dá olùgbébẹ́ kó kíyè sára. Wá kọ́gbọ́n ò, ẹ wá kọ́gbọ́n. Àtọ̀ méjì. Àtọ̀ méjì. Ẹ wá fẹ́ kọ́gbọ́n ará ilé o. Àtọ̀ méjì. Torí wípé àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ ogun ni, ọgbọ́n ó sì dígí àfọkùn. Báwo ni ó ṣe ní dáríwó bákàrà bá tún ṣe èkó gbóná? Àtọ̀ méjì. Obìnrin pọ̀ ojú méjì láyé ní, ojú èlé ohun ẹ̀rọ láyé fi ń wòran o. Ṣé bí bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tí inú ẹ̀ adẹ́, kólúwa máa fìnira ayé mú gbogbo wa. Aláwùrábí máa fìnira ayé mú gbogbo wa. Wá kọ́gbọ́n ò, ẹ wá kọ́gbọ́n. Àtọ̀ méjì. Àtọ̀ méjì. Ẹ wá fẹ́ kọ́gbọ́n ará ilé o. Àtọ̀ méjì. Torí wípé àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ ogun ni. Ogun nílé, ogun lóko. Èmọ̀dí. Báwo ni ó ṣe ní dáríwó bákàrà bá tún ṣe èkó gbóná? Àtọ̀ méjì. Ìtàkùn láyé ó lọ́mọ́ra wọn, ọ̀kẹ́rẹ́ ń gún takùn lálọ́ lábọ́, kò forí ìkòkò sọ́dún. Àdáńbàkọ́jẹ́ láìmọ̀ pẹ́lẹ́ òun lòún fàya. Ìtàkùn láyé o, ẹ̀dá ayé ẹ ṣọ́ra ṣe. Wá kọ́gbọ́n ò, ẹ wá kọ́gbọ́n. Ẹ wá kọ́gbọ́n. Àtọ̀ méjì. Ẹ wá fẹ́ kọ́gbọ́n ará ilé o. Ẹ wá fẹ́ yí kọ́gbọ́n. Àtọ̀ méjì. Torí wípé àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ ogun ni. Ogun nílé, ogun lóko ní ó jẹ́. Báwo ni ó ṣe ní dáríwó bákàrà bá tún ṣe èkó gbóná o?
Báwo ni ó ṣe ní
Àtọ̀ méjì.
We are endowed. Mama Razzy. We are on top of the world. Mama Razzy. We are on top of the world.
Ẹ̀yin girls, inú mi ò dùn sí yín o. Inú mi ò dùn sí yín rárá. Inú mi ò dùn sí yín o. Mi ò dẹ̀ fẹ́ kí ẹ yẹ kí ọ̀rọ̀ owó máa jẹ́ problems wa. Now I've got over 10 girls here. Mélòó ni yín ló ti sanwó ẹ̀? No, you tell me, mélòó ni yín ló ti sanwó ẹ̀? And you, ṣo sanwó ẹ̀?
Mi ò ti san mà.
Kí ni reason?
Àwọn tẹ́ ní kí n lọ bá lánàá, wọn ò fún mi lówó, wọ́n ní kí n padà wá lọ́túnla.
Àwọn tí mo gbé fún ẹ ni wọ́n sanwó. Èkúta wà lára ẹ̀ ni?
No, ma.
No, má sọ wípé pẹ̀lú gbogbo flavour yìí, o tún ṣàmì. Wọ́n ní ìwọ ní oṣù. Now you tell me, tó sanwó ẹ̀?
Mama, mo ti sanwó mi s'account.
Very good. And you?
Tí n bá kúrò níbí báyìí, máa lọ san sí bank.
I don't want bank. I want cash at hand. And o dẹ̀ láti fún mi kó tó lọ. And you, Obi, ṣo sanwó ẹ̀?
I've paid.
Very well. You?
Yeah, mo ti sanwó mi.
Good. Debbie, ṣo sanwó ẹ̀?
Mama, ó yẹ kẹ́ mọ̀ pé mi kì í jẹ yín lówó.
You?
Mo ti sanwó mi.
And you, Lopez?
You know I don't owe you.
And TK, ṣo sanwó ẹ̀?
Mi ò sanwó.
Kí ló dé?
Àwọn pàrọ̀ tẹ gbé fún mi ò yọ owó ni.
Kò yọ owó. Bí báwo? No, is it that o ò ní pẹ́pẹ́ fún irú ọkùnrin ni? So o mọ bó ṣe lè gbowó lọ́wọ́ ọkùnrin. So tọkùnrin bá ní ₦20,000 lápò tó lè fi ìpò fẹ́ gba ₦90,000, o mọ bó ṣe lè ṣe kó gbowó lọ́wọ́ ẹ̀. No, ṣé yẹ kó ṣẹ̀kọ́ ẹni? Besides gbogbo owó tó gbà náà, àmọ́ ibi tó lọ sí. And this applies to all of you. I'm freaking sick and tired of you. You all go every time ẹ máa jẹ́ kò sówó. Why? I need money. Owó ni mo fi ń bọ̀ ṣó yín now. And you?
Mama, mi lè jẹ́ yín lówó.
You?
Mo ti sanwó mi.
Ẹ dẹ̀ mọ̀ mí o. Ẹ mọ̀ mí tó bá ti dọ̀rọ̀ owó. Ẹ mọ̀ mí dáadáa pé tó bá ti dọ̀rọ̀ owó, mo lè pààyàn torí owó. Ẹ mọ̀ mí dáadáa. And I don't want to repeat myself. Is that clear? Èyí tó bá jẹ gbèsè mi, ẹ make sure pé ẹ sanwó mi.
Iná bírí náà bí náà bí náà bí. Ayé yìí dàndé, ohun àṣírí dohun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì.
And girls, I really pissed me off.
Bí wọ́n ṣe ń báyé
Mi ò fẹ́ kí àjọṣepọ̀ wa yìí kó bàjẹ́.
Agbèrè o, alágbèrè.
Anyway, any nice day. I have to go for that.
Kò mọ̀ pé béwé ń bẹ lórí igi ló ní ìmọ̀, bó bá ti rẹ̀ dálẹ̀ á dìràwé. Ó nígbà tí jọ mi lọ́wọ́ sí ń yẹ ni mọ́. Alágbèrè, ẹ ṣọ́ra o. Iná bírí náà bí náà bí náà bí. Ayé yìí Ohun àṣírí dohun àìpamọ́.
Ayé dorí kodò.
Ó dòwò fábọ̀ aláìlójútì. Ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Owó lẹ́yẹ lóòótọ́ pàtàkì ní nígbèsí ayé ẹ̀dá. Ká fohun tó tọ́ wa.
Ìwọ babe ò dẹ̀ fi kíní sílẹ̀ náà. Gbé sí reality show jàre, ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ti gbọ́ ẹ̀, mo fẹ́ wo soap opera kan ní.
Ọ̀fọ̀. What's up?
I do alright, darling. Ẹ̀yin má tètè jíkẹ́.
Ayé náà.
Lopez, bó ló dáa?
Wo, mo fẹ́ sáré dé bank kí n lọ sanwó Mama Razi. You know say she like money. Kò dẹ̀ ń fowó ẹ̀ ṣeré, kó má máa fi fóònù lé mi kiri.
Òótọ́ ni, ìyẹn wá important.
Yes o.
Àṣírí ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó sọ yẹn, mo fọwọ́ sí.
Ẹ̀yin girls, ẹ̀ dẹ̀ dúró ná. Ṣé ẹ fi òpó yẹ káwa náà máa save owó? Kò yẹ ká máa fi owó mẹ́wẹ̀ẹ̀wá jẹun náà.
Obi, máa ní problem pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ. Máa ní problem pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹ at times. Kí ló mean by ká máa save owó? Wait, èló là ń rí? Ṣé nínú ìwọ̀nba táṣẹ́rẹ́ tá à ń rí ta fi ń take care ara wa ló tún ní ká kónú ẹ̀ ká kó lọ sí bank? Ó tiẹ̀ kàn rò wípé tólódì wa bá sùn tábà jí mọ́, ṣé gbogbo nǹkan tá à ń fi wàhálà ara ṣe káàkiri ẹlòmíì ló máa jọrọ ẹ̀ àbí? Àbí lọ́dọ̀ Mama Razi, àwọn ọmọ kéékèèké kan tó wà ń bẹ̀ pẹ̀lú wa tó wò pé òkè àwọn àǹtí àwọn fẹ́ lé wọn léré tọ́lọ́run ò dẹ̀ nígbà fún wọn.
Àmín o, àmín.
Ṣé irú àwọn yẹn ni ká tún má túnra ṣe lójú wọn? Ọmọ mi ò ní relent bí mo ṣe wà yìí.
Well, objection overruled.
Okay. It's just an advice. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Mo wà okay pẹ̀lú yín.
Well, objection sustained.
Ọlọ́run ṣe ló ṣe ń bí pé mo lè gbọ́.
Ó lè padà sórí bẹ́ẹ̀dì.
Tẹ́lẹ̀ ń kọ́ sílẹ̀, ó ti sùn.
Ó ti ká kókó náà.
Orí fẹ́ yí.
Màmá rí yín, sáré dé bank.
Catch you. Yeah, bye. Tó bá dẹ̀ tún yọ lọ́nà as usual, ọmọ mi.
Bye, dear.
Ojú ẹ̀yin babes máa ń tutù o. Òwe ń ṣe fàájì. Ṣé iná rí pé ó dáa kéèyàn máa ṣe nǹkan tó dáa? Nígbà tí ẹ rí pé ẹ bẹ̀rẹ̀ sí í ṣojúṣe yín sìn, ṣé rí pé gbogbo nǹkan lọ smoothly, ẹ̀ ń ṣe bóyá òun yẹn, ẹ̀ ń bọ́ sọ́tún, ẹ̀ ń bọ́ sósì. Anyway, basically, mo ní parole fún few of the girls, but ṣe rí ẹni tí ò bá wá involve, mi ò fẹ́ kó bínú. Ó ti yé yín, because ó lè jẹ́ lẹ́yìn parole eléyìí, bóyá America, Paris, London ló lè jẹ́.
But basically, Debbie, Tessie, Lopez, and of course, Obi. Ẹ máa lọ sí Ghana ní ọ̀túnla. So flight is like 3:30. So ẹ dẹ̀ láti ṣe pápápá kẹ́ lè meet up. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹni tí ò bá wá involve kò mean pé bóyá kò gbayì o, kò mean pé bóyá kò classy àbí kò wà pa lọ́mọbìnrin. Orí la fi mẹ́ràn láwò, àti wípé ìyí náà kọ́ yín lọ́gbọ́n kẹ́ máa ṣe dáadáa, torí pé àwọn eléyìí wọ́n ṣe dáadáa ni wọ́n ṣe pẹ̀lú àwọn tó ń lọ yìí o. All right, darling, any nice day. Ẹ ṣe gan ni. So ẹ máa ní fun, any fun, any fun.
Lopez.
Yes.
Sori máa tèmi àti ẹfẹ gbáǹsìn. Mo sọ pé tá a máa fi dá àárín méjì, mo ló máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kiri rẹ̀ fi blow final whistle.
Final whistle my foot. Mi ò kí ń pariwo. Iyọ̀ kí n yinra ẹ̀ lọ́bẹ̀. Ewéko ni mí, kò dẹ̀ síbikíbi tí ewéko ò lè fẹ́ sí. Tí n bá wá rọ́ọ̀lù ẹ̀ tán, bóyá omi òkun ló rọ́ọ̀lù ẹ̀ ni.
Hey! Lopez. Àwa sọ fún ẹ wípé mi gan, mò ń jẹ kísà nínú ewéko.
Really?
Bẹ́ẹ̀ni. Woo! Yeah. Woo!
Yeah. Ah, Tóyìn Ọbalẹ́ndé, brọ́dà mi, kí ló ń bọ̀? Ẹ alpha, báwo wà ní alert? Mi ò rà alert. Oh, are you serious? But Yínká tí kò sọ fún mi pé òun ti gbowó yìí nà. Ẹ ok, Tóyìn, jẹ́ ń bá ìsọ̀rọ̀ later jọ̀, máa pẹ̀ pa ẹ̀mọ́ ní kọ̀jọ̀. All right then. Hello?
Mama Rasi.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Yeah. Ẹ bá wà ní báwo lọmọ tí mo ń ṣe ẹ̀? Ó wà pa, ó ṣe é léṣe gan.
Ah, mi ò enjoy ẹ, mi ò enjoy rárá. Mi ò enjoy ẹ.
But ìwọ náà ló sọ fún mi pé ọmọ tó máa lè ṣe é bóyá ehun ẹ̀ tó máa gbò ẹ́ sọ́tún gbò ẹ́ sósì ló fẹ́ náà.
Ọmọ yẹn òun náà ò kàn mí ní spinal cord. Ah! Ó kàn ń fẹ́ sí mi létí ni, ó ń fẹ́ sí mi létí, bó ṣe ń fẹ́ sí mi létí báyìí lọ́pọ̀lọpọ̀ ṣe ń fò lọ.
Ó ti ṣe é léṣe.
Jọjọ lọ má fi mí lu ọmọ yẹn mọ́. Ah!
Èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé àwọn ọmọ yìí, ọmọ tí mo gbé fún ẹ yìí ó ń ṣeré ju Wàsíù Àyìndé lọ náà. Pàṣọgàn ò bá eré ọmọ tá à ń sọ yìí o.
Ààrẹ Lopez, àfi bí ọmọ Ìbò. Ṣé ló kàn ó lá mi látòkè báyìí dé kan náà ni.
Alright, no problem. Next time then. Màá wá ẹni tó máa ra ṣẹ́ díẹ̀díẹ̀, but àwọn ọmọ mi ní parọ́ fún ẹ. Mo doubt ẹ o, 'cause àwọn ọmọ mi yìí, hey, kò sẹ́ sí èyí tí ò lè ṣeré nu wọn. Alright, no problem. Anyway, go be with it. Go be with it, my worry. Alright. No shit then. Alright then.
Ok, a sì máa wò kọ́ tá a máa ṣe sí ná. Ẹ̀ ká sì máa wò ná.
Okay. Ẹ gbà mí, ìwọ ló ní bẹ́ẹ̀ wọ́n ọmọ tó lè ṣeré dáadáa. O tún complain pé léyìí ti fẹ́ ṣẹlẹ̀ wọn.
Iná bírí náà bí iná bí náà bí.
Báwo ni?
Ayé yìí dánde, ohun àṣírí dòun àìpamọ́, ó dòwò fábọ̀ aláìlú.
Wo, hello, baby.
Ẹ ò rí bí wọ́n ṣe
Jọ, mi ò fẹ́ receive call kankan for now, jọ. Wọ́n ti ẹ̀ fi mí lẹ̀kọ́ ẹ́ kí ìyàwó rẹ̀.
Alágbèrè tó sọ aṣẹ́wó di iṣẹ́ gidi, kò mọ̀ pé béwé ń bẹ lórí igi ló ní ìmọ̀, bó bá ti rẹ̀ dálẹ̀ á dìràwé. Ó nígbà tí jọ mi lọ́wọ́ sí ń yẹ ni mọ́. A Alágbèrè, ẹ ṣọ́ra o.
Kí ló dé tí Lopez wá fẹ́ báyìí?
Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí ayé dorí kodò. Ohun àṣírí dohun àìpamọ́.
Ṣó fẹ́ sọ fún mi pé òun ò rí fóònù pé ó ring ni?
Even mo tún pe Obi, fóònù ẹ wà switch off. Mi ìmọ̀ nǹkan tó ń ṣe àwọn ladies.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ìwọ tún pe Obi, fóònù tiẹ̀ ó switched off. Ẹ Lopez, mò ń pè ó ring kò gbé. Ẹ but wait, ká tiẹ̀ wá sọ wípé bóyá gbàbẹ̀ lọ ṣe runs mi. Ṣebí wọ́n á pick call èèyàn, èèyàn lè mọ̀ bóyá wà òkè. Then tíṣẹ́ bá yọ fún yàn náà, á lè mọ̀ báyìí máa block wọn kò yé ẹ. Àdánìkànjẹ ló máa pa wọn, àdánìkànjẹ.
Ẹ̀yin babe, what's up?
Lopez.
Yes, darling.
Ó pẹ́ o. Ṣòre, ẹjọ́ ìjẹ́ tẹ̀lé ká mọ́mọ́ dá o. Ṣó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé fóònù ẹ̀ ring ni?
Oh, ẹ má bínú, mo ti fẹ́ wọlé tán ni, mi ò dẹ̀ fẹ́ waste call card yín.
Okay, apology accepted.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin ọ̀rẹ́ mi, pepper don rest, check it out. Wow, it's cool money.
Lopez, níbo ló ti rówó? Ìwà ìtàlejò fẹ́ ṣe business tó ń deposit owó sí ẹ lọ́wọ́.
Deposit owó sí mi lọ́wọ́. Ọmọ babe, wo, mo ṣí eré ṣe ni wọ́n dẹ̀ ṣí owó san fún mi.
Owó. Money. Ibo ló ti rí àdúrà owó yìí?
Ṣé rí bọ̀bọ̀ yẹn, ìgbà tó kọ́kọ́ rí mi lánàá, ó ń wò mí bíi bọ̀tì, ó ní ṣé wọ́n máa lè ṣeré.
Really?
Mo kàn sọ sínú, mo ní ẹ máa wo eléyìí, agbáfo ló máa ń pariwo. Ṣe rí bó ṣe ń dún tó ń kàn tó ní òun ẹfọ̀n, òun erin, òun eégún aláré, òun igbá, òun iwin. Mo kàn ń wò ní pé ìwọ, I go wound you.
Ó ṣe.
Ah, ẹ̀yin babes, tá bọ́ sórí pápá, tí a bọ́ sórí pápá, bọ̀bọ́ ìgan mọ̀ wípé wọ́n fi ọwọ́ kankan òun. Ẹ̀yin girls, mo kó eré lọ, gbogbo eré ilé ni mo kó lọ.
Irọ́ ni.
You know what? I wound the guy. Mo ṣe eré fún lọ́rọ̀ kan, bọ̀bọ̀ sówó sàn.
Ẹ́, irọ́ ni.
Kí ni Lopez?
Eré àná ló bí eré.
I'm telling you.
Owó rẹ̀.
Jọ.
Owó rẹ̀. Ẹ ju gbogbo ẹ lọ, Lopez. Ṣé mo kò jẹ mí ni o? Má sanwó mi. Ọ̀rẹ́ mi.
Mo jẹ́. Anyway, tí ẹ fi yẹn sílẹ̀, ọ̀sẹ̀ ìgbéraga ni mo wà, máa san owó ẹ̀.
Ẹ wá wá, ṣé mo kò jẹ mí lọ? Àmọ́ nǹkan tí mò ń wò lẹ̀ yìí kò ní dá kó kọ̀ gbé lọ bẹ́ẹ̀, kò ní dá kó dáa jẹ ẹ percentage tèmi kan.
Kò sí problem. Lọ́rọ̀ kan, gbogbo nǹkan tí mo gbé wá mi ò lè dá jẹ, wàá jẹ́ ń bẹ.
Ọ̀gá, 400K. 400K. Ah! Ọ̀gá.
Ọmọ mi, èmi náà lọ́wọ́ tí mo wà yìí, máa káràmásìkí ajé dáadáa. Eré ayé àná lásán ló bí 400,000. Kí wá ló ṣe mí tí mi ní káràmásìkí ajé? Ah! Ọmọ kò ní dẹrùn jẹ máwọn tèmi. A máa sọ̀rọ̀ àpò ìníjẹ́ kan gbádùn, ọ gbọ́dọ̀ sàn.
Torí mi gan mi wá fẹ́ gbọ́ra mi lọ́wọ́ yìí. Mo fẹ́ pọ́n ẹni tí pọ́n ebu. Èmi gan nídìí owó. I need good cash.
Àwọn tó jókòó ló bá sọ pé àwọn ló bá wọn.
Let me see now. Mixing, we don't make zing zing. Ọmọ ayé ní mixing, kì í sì jẹ́ wo zing zing. Whether you nothing, I see no. Ìgbà tó wọ́n ti dé tí, gbogbo wọn kórìí wá sí, wọ́n fẹ́ mọ mẹ́tìn zing. Let's go. Macaroni lọ́wọ́, spaghetti lọ́wọ́, macaroni lọ́wọ́, spaghetti lọ́wọ́, something lọ́wọ́, energy. Oh yeah now. Because today, today na my tradition. I said today, today na my wedding day. Everybody join me.
Johnny for champagne, Johnny for champagne, Johnny for champagne. Àjò fọlọ́run mi, fọlọ́run mi, ó tẹ́ mi lọ́rùn, ìjọ fọlọ́run mi, ó wù mí, ó wù mí.
After bí tá a wà yìí, a tún lọ sí òkè lọ́hùn ọjẹ́ gbogbo ayé tó kù.
Ní gangan lọ́lọ́jọ́ bí, lọ́lọ́jọ́ bí, I'm the celebrant. Ọmọ ẹ̀sán kò yí à, ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Kọ́mọ kó mi jẹ́, ìwọ́n ti gbọ́n mi mu, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti. Sporting, spaghetti lọ́mọ, sàgbẹ́sà lọ́mọ, ẹni sá lọ́mọ, brandy sá. Kẹ́kọ̀ọ́ bí wọ́n ti nà. Gọ̀bí mo ní mo fẹ́ fẹ́ tẹ́lẹ̀, ó lọ́ fi mí ṣàkọsẹ́ ìgbà tó gbọ́ pé ìwọ gan borí one thing, kò fẹ́ fọmọ ẹ̀sìn, ọmọ àlóbi lókà, ọmọ mo ti ní fọ́rí, àwọn tí a bí tó bá dámẹ́, àwọn tí ló sọ́ọ̀tì àná. You feel me now? Ratata, ratata, ratata. Ratata, ratata, ratata. Let's go. Ratata, ratata. Hey, let me talk now. Ikọ̀ máa kó mi jẹ́. Lórí pátì, wọ́n ti gbọ́n mi mú. Macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, sàfẹ́sà, ẹnẹjí, Brandy sálọmọ. Lọ́sìn náà.
Àwọn tó jókòó ló ń pa fún pé àwọn ló bá wọn.
Wọ́n ti gbọ́n mi mú. Macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, macaroni lọ́mọ, spaghetti lọ́mọ, sàfẹ́sà, Brandy sá. Listen now. Ọmọ ayé ní mixing, kì í jẹ́wọ́ mixing, when that be nothing, I see no. Ìgbà tó wọ́n ti dé tí, gbogbo wọn kò rí wá sí, wọ́n fẹ́ mọ mẹ́tìntìn. Let's go. Brandy Salomon. Everybody, please put your hands up. Please put your hands up. Put your hands up now. Don't not clap for me. I don't see the happen now. I just dey start o. I never do anything. You dey feel me now? I just dey start o.
Oh my God. Oh! Ah! Ọ̀dà mo gbé mo kú tuntun ọ̀chàrà.
That's my car.
Oh my God, congratulations! Ah! Mo bẹ̀ yọ̀, má jẹ́ kí n tàn. Mo ṣe pé mo bẹ̀ yọ̀ nìkan, mo envy ẹ̀. Ah! This is just too much.
Yeah.
Wow! Ah! Kí ẹ̀dá, kí ẹ̀dá. Oh!
Mo fẹ́ try it.
Wow! I love it. Lopez.
Yes,
Ah, Lopez. Ah, So you can see something.
Yeah.
You can see it.
Wọnú ẹ̀.
Congrats again.
Thank you. Oh, ṣé ọ̀rẹ́ mi.
I can't wait to give you a hug.
Oh my God.
Beautiful.
O ṣé o, ṣé Well, at least.
This is lovely.
Eh?
Inú mi dùn fún ẹ o.
Kí ló dé?
Báwo ló ṣe ṣe?
Ẹ
Má yẹ kí n pọ̀ nù.
Jọ mi gbọ́dọ̀ purọ́ fún ẹ. Lóòótọ́ mo envy ẹ o.
Èmi gan envy ẹ.
Torí mo gbọ́dọ̀ sọ sínú mi. Ah! Ọkọ̀ ọkọ̀.
Àbí iṣẹ́ kan náà kọ́ la jọ ń ṣe ni? Ẹbí iṣẹ́ yìí ni wọn náà gbé jáde tó bí eléyìí. Tẹ́sí. Wọ́n pòwe fún ẹ pé kò káràmásìkí ajé. Polówó ọjà ẹ dáadáa. Kán lè bẹ́ẹ̀ náà nínà tó dáa.
Ah, ọmọ èmi kan wò mọ ìṣe wa bẹ̀rẹ̀ báyìí. Èmi kan ṣe fẹ́ máa ṣe ìpolówó ọjà ní báyìí.
Ah, no, this is just too much. Lopez. Sórí Ọlọ́run tó ṣe tí ó máa ṣe tèmi náà lágbára.
Àmì o, àmì o.
Àtẹ̀mí náà.
Torí ẹ bọ́ ní rẹ̀ yọ ní
Èmi ti dé ọ̀rẹ́. Ẹ jẹ́ ká fọ́ champagne.
Ẹ jẹ́ ká ẹ gbọ́dọ̀ fẹ́ ẹ jẹ́ ká
Lọ́kùnrin lọ́wọ́ down, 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 down.
Ọ̀rẹ́ mi lọ wọlé aláṣà.
Mo ń gbọ́ ẹ.
Debbie, ṣé bá ṣe máa jókòó lélẹ̀, tá máa káwọ́ lọ́wọ́, tá máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀, tá máa máa wò?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ó ṣe ṣé wò wípé Lopez ó dé, ó kó ₦400,000 wọlé fún alẹ́ ọjọ́ kan, ọjọ́ kan péré. Tí wọ́ọ̀bì náà, òun náà tún gbé mọ́tò wá, gbogbo wa tún bá ṣe àjọyọ̀. Debbie, ṣé wo ronú ni?
Tẹ́sí, àwọn ọ̀rọ̀ ẹ máa ń fún mi problem gbà mí tó bá sọ. Kí ló kàn ẹ́ pẹ̀lẹ́ tó wọlé tó kó 400,000 dé? Kí ló kàn ẹ́ pẹ̀lẹ́ ẹni tó gbé mọ́tò dé tájọba àṣàjọyọ̀? Kí ló kàn ẹ́ náà? Ṣé o mọ̀ wípé bí Táyé ṣe yọrí, Kẹ́hìndé òyọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ni? Àwọn tó wọ́n pàdé kọ́ làwa ń pàdé. So why tá à ń jọ̀wọ́ wọn? Ṣé o nǹkan tí mo rí jù láyé ni kí ọmọ yẹn fi èèyàn? Lóòótọ́ iṣẹ́ kan náà la jọ ń ṣe. Bóyá àkàràmásìkí ajé tó ní o, bóyá àpolówó ọjà wa dáadáa ní o, bóyá makeup wa ní ò tó ní o, bóyá way of dressing wa ní ò tó ní o. Ó dẹ̀ lè jẹ́ pé àwọn tó ń pàdé, bóyá àwọn slim shade náà máa ń fẹ́, àwárí àrọ̀bọ̀ èmi for instance. So bóyá ẹni tí mo máa pàdé sí, bóyá mo máa lọ reduce, máa lọ diet díẹ̀ ni, kí ló pàdé èèyàn gidi.
Sọ fún mi, báwo ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Kí ló fẹ́ ṣe fún ọkùnrin tí wọ́n Debbie yóò lè ṣe tàbí tèmi Tẹ́sí ò lè ṣe?
Luck ni gbogbo nǹkan láyé yìí. Àdúrà ní kí o máa gbà pé kí ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn náà kó gbá láàánú kó yàn. Wo jọ́, torí ọlọ́mọ fẹ́ lọ jẹun, save me this abeg. Ah, lọ kitchen.
Ẹbọ kí la fẹ́ rú fóní lára, àfi kó rí oko níyọ.
Bàbá.
Inú níbí ní kò kán ta ìmọ̀ wá wù.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan tó jẹ́ pàdé
Àfi kó rí oko níyọ.
Orúkọ ẹ̀ jẹ́ Lopez. Orúkọ tí ìyá àti bàbá ẹ̀ jẹ́ sọ ni Lọ́lá. Ṣé rí, kò sí nǹkan tó bá ní ká ṣe báyìí, òun ló máa ṣáà ń ṣojú ṣáájú, òun ló máa ń ṣe. Bọ́ ní ká ṣe lé, òun ló máa kọ́kọ́ rọ́wọ́ yọ, òun ló máa sáré ṣe, òun ló máa ṣe gbogbo ẹ̀. Bàbá, mo wá ń rò lọ́kàn mi bí ṣé kò ń ṣe wípé ọmọbìnrin yìí ó ń lo ògo wa. Bàbá, mo wá fẹ́ mọ̀, tó bá jẹ́ pé ògo wa ló ń lò, ẹ jọ̀ọ́, ẹ bá mi bí Fálérè.
Ẹ bá Ifá ní gbólóhùn, bá Ifá ní gbólóhùn.
Ṣé ìfi síbí?
Sọ sínú ẹ. Ajá dúdú igbó abẹ́rin ọ̀gọ̀lọ̀tọ̀ àyìnrín oníṣẹ́pẹ́ ọ̀wẹ́rẹ́ ọ̀nàdò kúnlé ní ọ̀nà ibù ògbẹ́sẹ̀ ẹ là hàn mí àgbẹ̀nu omi ríran tẹja àgbẹ̀nu omi ríran tààrọ̀ gidigba bó bá ṣe rí ni kẹ́ ẹ là hàn mí. Ọmọ mi,
Ó bàbá.
Tí n bá nífẹ̀ẹ́ kọ́ taná fún ọ, bó ṣe rò pórí bẹ́ẹ̀ kọ́ o. Ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀ kò lógo yín o. Ó dàbí ìgbà téèyàn méjì mẹ́ta bá ń ṣe òwò kan náà, ọwọ́ a máa jíjura wọn lọ.
Bàbá, tí bá gbọ́ yín dáadáa, ẹni kò lògo wa. Ee, ó lògo wa, kò lògo wa. Bàbá, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi. Torí gàlígàlí ọmọbìnrin yìí pọ̀. Bàbá, mo fẹ́ kẹ́ bá mi gbé nǹkan àgbàná lé lórí tó yẹ kó máa ná gbogbo owó tó bá ti ń rí sí lọ́jọ́ ayé ẹ̀. Ṣé gbọ́ bàbá? Ẹ yẹ ká tó wá fìyẹn ti sẹ́gbẹ̀ẹ́. Kí mo wá tó wá fẹ́ kẹ́ bá mi ṣe tọ̀dọ̀ mi tó yẹ kó ibikíbi tí bá ti ń dé báyìí. Ah, mo fẹ́ máa bá àánú pàdé. Gbogbo kíbi tí màtàwọn ọ̀rẹ́ mi bá ti lọ, bóyá lọ ṣiṣẹ́ ni o, àbá lọ sí club ni o, àbí ibikíbi tá a bá ti ń dé báyìí, mo fẹ́ kọ́ yẹ pé tèmi ni kọ́ máa rí ṣe. Tèmi ni kí n máa bá àánú pàdé. Àtolówó o, àtàwọn ọlọ́rọ̀ o, gọ́vnọ̀, sínétọ̀, mínísítà, gbogbo wọn fẹ́ máa bá wọn pàdé. Bàbá, mo mọ̀ pé ẹ lè ṣe, ẹ ṣe fún mi.
Ọmọ mi sórí sẹ́bíjì tó wá bẹ fàì kò lè, ṣùgbọ́n yóò náwó séńjì díẹ̀.
Kékeré nìyẹn bàbá. Èló ni ó máa ná wa?
Sọ lè rí bí 5,000.
Èló ló ń jẹ́ bẹ́ẹ̀?
5,000.
Ẹbọ kí la fẹ́ rú fóní lára,
Iṣẹ́ ti ṣe.
Bàbá, ẹ bá mi ṣe o.
àfi kó rí oko níyọ̀.
Gálẹ́gálẹ́ ọmọbìnrin yẹn ti pọ̀ jù lé wa lórí. Àfi bí ìbọn òun nìkan ni.
Inú níbí ni kò kan ta ìmọ̀ wá wù, àfi kó rí oko níyọ̀.
Adélé akówó rẹpẹtẹ wálé, akáṣọ wálé, akó gbogbo ẹ̀ wálé, ṣé òun nìkan ni? Ẹ bá mi ṣe o. Ta lẹ ń béèrè, uncle?
Ta lèmi ń béèrè? Kí ni mo ṣe fún ẹ tó fi ń rojọ́ mi kiri?
Mo ní ta lẹ ń béèrè, ẹgẹ ń sọ pé ta lèmi béèrè, ta lẹ ń béèrè nínú mi lẹ́wà yìí.
Ta ni mò ń béèrè? Eré ló pè é ni. Eré ló pè é.
Irú aláburúkú wo ni mo láyé? Ṣé kò ń ṣe pé Lopez fẹ́ gbà bọ̀dẹ̀ fún mi? Ah, irọ́ ló pa. Irọ́ ló pa. Hello, mama. Mama Rosie, you're in doubt, you're on top of the world. Ẹ màmá, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Mo fẹ́ ṣàlàyé àwọn kankan fún yín, mo fẹ́ gé àwọn kankan fún yín. Ìtorí ìyá tẹ́ kọ sí gbogbo wa, mo mọ̀ wípé ẹ tẹnì kankan wá dànù. Ṣé mú wa gẹ́gẹ́ bí ọmọ? Mo ṣe fẹ́ sọ kíní yìí fún yín o. Ẹ màmá, tí bá rántí máa babaláyé kan báyìí tẹ́ gbé fún wa. Ẹ tó wà lájà, ẹ ti rántí àbí? Tó wà lájà tí lè pe wọ́n níbi junction yẹn. Ẹ o màmá, ẹ lè believe wípé ó ti gbé mọ́tò fún ọbì. Mo mọ̀ ó gbé mọ́tò fún ọbì. Ṣé wọ́n ní tí Lopez yẹn, òun ló ń pọ̀ jù, òun ló ń gbáwájú, òun ló ń gbẹ̀yìn, bó ṣe ń kó ló ń ga. Màmá mi lè parọ́ fún yín, alẹ́ Lopez yẹn, mo rò pé òun náà ni. Òun ló pọ̀ ẹ̀dá, òun ló ń gbáwájú tó ń gbẹ̀yìn bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan màmá. Ah, ẹ̀hẹ́n. Màmá, ìjọ torí ọlọ́mú fọlọ́run bẹ̀yìn, ìjọ torí Ọlọ́run ní sórí burúkú, ẹ má jẹ́ kí mi kò pọ́ mọ́ pọ́ mi ni mo sọ àṣírí yìí fún yín o. Ẹ̀yin màmá, ẹ má jẹ́ kó mọ̀ o, mi ì ṣe gbégbòrò fún yín o. Ṣẹ́gun màmá, ẹ ṣé gan. Mama Rosie, you are in doubt, you are on top of the world. Lopez, ó ò tí ì rí nǹkan kan, mo kàn fẹ́ jẹ́ kí nǹkan kan yí ẹ. Ó tí ẹ lè mọ̀ ni ẹran ta fàfàfàfà, ẹran ta fàfàfà tí ò já báyìí, máa jẹ́ kó yí ẹ wípé òun ló ń jẹ́ nọ́ọ̀mù idiot.
Ẹbọ kí la fẹ́ rú fóní lára, àfi kó rí oko níyọ̀. Inú níbí ni kò kan ta ìmọ̀ wá wù, àfi kó rí oko níyọ̀.
Ah ah. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kó má jẹ́ kó wọlé, so o ò lè wọlé.
Says by who?
Instruction tí Mama Razi fún wa nìyẹn, wọ́n ní ò gbọ́dọ̀ wọlé.
Ah ah. So tí Mama Razi bá ní pé kémi máa wọlé, so ẹ̀yin kìíní náà wá dúró pé mi Lopez mi ò ní wọnú ilé. What rubbish!
You just shut up. Kí ló dé? Kí ló tó ń rant tó tó yìí? Kí ló tó ń rant sílé mi? Kí ló ṣẹlẹ̀? Gàlẹ́gàlẹ́ ẹ̀ pọ̀ jù o. Gàlẹ́gàlẹ́ ẹ̀ pọ̀ jù o. Kí ló dé? Ọ̀ wá meeting, ọmọ kì ẹ́, ọ̀ ní gbé fóònù ẹ, wọ́n tún ping ẹ, ọ̀ ní reply.
Ah ah. Mama Razi, but come to think of it, ṣé mo owe ẹ ní anything ni? Ṣó fẹ́ bọ̀ mí jẹ ni? Tí n bá wá sí meeting, kí ni mo fẹ́ fún ẹ? After all, I'm paying my dues. Mo sanwó sí account ẹ, man. Ah,
Ẹ fi sílẹ̀, fi sílẹ̀. Ìwọ sanwó sínú account mi. Àbí? Ìwọ sanwó sínú account mi.
yes.
Ó sì ríra ẹ nìyẹn. Oh, o ti lówó jẹgbẹ́ ẹ lọ àbí?
Sure.
Mm.
Má fọ ọkàn. Ẹ fi sílẹ̀. Talk is cheap.
Whatever.
Mo ń gbọ́ ẹ.
Mamarazzi, you listen and listen good. Ó ti tí òjé bolóòṣà mi lọ́wọ́. Ó wá kó bá bá ńlá ẹni tó máa bọ̀. Ìwọ gan ò lè bọ̀.
Ìyẹn ò ṣe problem. Wọ́n á wàdà size ọwọ́ ẹ̀ fún ẹ.
Really? Good. Nice one. Rubbish.
Àbúrò ìbúrúkú ni ẹ ìwọ. Ìyẹn ò ṣe é jù, máa padà wá fún ẹ.
Nílẹ̀ jẹ́ ká treat fọ́kọ bèbí yìí mẹ́.
Will you just shut up? Ṣé dákú gbà tó dúró síbi ni? Àbẹ́kú ni?
Sorry ma. We are sorry ma.
You just keep your sorry to yourself.
Báwo? Ṣé wà? Èló ni bill mi nísìn?
47,500.
47,500. Mo dẹ̀ rò bíi pé a ti jù yẹn lọ ni. Wow. Okay. 50 nìyẹn. Kò keep change ẹ̀. Kọ́kọ́rọ́ ẹ̀ rẹ̀.
Ṣé tí ń lọ nìyẹn?
Yeah, anytime tó bá ti wá síbí báyìí, fún ní kọ́kọ́rọ́ room mi.
Okay.
Màá rí ẹ later. Huh? All right, let's go.
Ẹ ṣé o.
Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí ayé dorí kodò, ohun àṣírí dohun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì. Ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ.
Èmi ni Lopez ń bú gàlégàlé. Àbí bẹ́ẹ̀ kọ́, lémi. Èmi tó yẹ pé mo gbẹ léyìn tán, ó tún wá fẹ́ máa fi eyín náà gé mi jẹ. Irọ́ ni, ṣebí iná ẹ̀ tó ń jó ni. Ló ṣe ráyè pariwo, ló ṣe ráyè sọ̀rọ̀. Tí iná ẹ̀ ò bá jó mọ́, tí nǹkan ò jẹ́ bó ṣe yẹ kó jẹ́ fún ẹ mọ́, máa wọ ẹnu tó fẹ́ fi sọ̀rọ̀. Olórí burúkú.
Ah, àní o má sunkún mọ́, má sun ẹkún mọ́ ẹ́, má sunkún mọ́, mo fọ́lọ́run ọba bẹ́ẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run má sunkún mọ́.
Ọlọ́run má má jẹ́ kíyàn wá yí asán o. Ọlọ́run má jẹ́ kíyàn wá yí àdánù. Ìyá ikú sínú kókó làálàá jọjọ kò jẹ́ wọn mọ́. Ládùúrú owó tí mo ná. Ṣó yẹ kéèyàn ná àdúrú owó yẹn kẹlẹ́mìí tún gbà á? Kò yẹ kí mọ́mí kú, mọ́mí ò jẹ́ wọn mọ́.
Tá bá ro dúdú ìfọ̀n, àá wọra keegun ni o. Ṣó ti rí iṣẹ́ burúkú tó ṣe yẹn? Mo ní o má ṣe é mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ làǹtí mi sọ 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 sọ, o ò kúkú gbọ́. Iṣẹ́ tí ò pọ́nyàn lè ń gbòòrò. Jáwọ́ nú iṣẹ́ burúkú. Ṣòro àǹtí mi kò jẹ́yàn bẹ́ẹ̀ sí mi. Ìwọ yìí náà wàá dirú wàá dìgbà fún mi lágbára Ọlọ́run ọba. Ṣó ti gbọ́? Nu ojú ẹ̀ nù. Jọ̀ọ́ má sọ ẹkún mọ́. Ah.
Ẹ kú jókòó, Àǹtí Lọlá.
Ẹ ṣé.
Olùṣọ́ tí ń bọ̀.
Okay, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ dẹ̀ kújọ́ mẹ́ta.
Ẹ wo ọjọ́ kan pẹ̀lú iṣẹ́ náà ni. Tí ò bá ń ṣiṣẹ́ ni èmi náà máa wá sí church.
Hallelujah.
Hallelujah sir.
Bá mi lọ sí ilẹ̀ àánú, omi tó wà ńbẹ̀ kó bá mi gbé lọ sí balùwẹ̀. Sista Lọlá,
Sir.
ó máa tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sir.
Ṣé kò sí tí ààrí ilé Olúwa láti ọjọ́ yìí?
Ẹ wo sà, torí àtijẹ àtimu náà ni kò hun èmi náà pé kí má máa dọ́gba fún gbogbo ìsìn, àmọ́ èèyàn máa ṣáà jẹun. Ẹ wo olùṣọ́, gbogbo làálàá kókó jọ́njọ́ mi kọ́lọ́run jẹ́ kí gbogbo ẹ jọ sójú kan, ó ti sú mi. Ṣé rẹ́nu ọjọ́ mẹ́ta ìkú tí ẹ̀ wá yé mi mọ́, ọ̀rọ̀ ara mi tójú sú mi, bíi kí n sùn kí n bẹ̀rẹ̀ sí ní máa lálàkàlà. Ìdè mọ̀ pé bí àlákàlà náà lógún ti ń gbà wọnú ilé ayé èèyàn.
Jehovah, Jésù Kristi, Sista Lọlá.
Olùṣọ́.
Nítorí pé ẹ jìnnà sílé Olúwa ni, òun ló ń fa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí yìí.
Ẹ wo olùṣọ́, èmi náà mọ̀, mo mọ̀ pé mo jìnnà sáyìíká, àmọ́ ìgbà tí mo ro gbogbo ẹ̀pin náà ni mo wò pé kí n wá sáyìíká kí n wá ṣàlàyé fún yín, torí mo mọ̀ pé Ọlọ́run Celestial máa ṣe fún mi.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbọ́kàn lólúwa kò ní jogún òfo. Tẹ́ ẹ sì ti ṣe tán láti ṣiṣẹ́ f'Olúwa, Jésù á gbàdúrà yín.
Àmín Jésù.
Ẹ wólẹ̀ ká gbàdúrà. Ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà tọ́lọ́run kankan kò mọ̀ àmàrèdè ni. Jehovah, Jésù Kristi, Olúwa Ọlọ́run alágbára, ọmọ rẹ̀ wólẹ̀ síwájú rẹ̀, gbogbo òkè ìṣòro rẹ̀ bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Bàbá, gbogbo làálàá kòókòó jọ̀ọ́jọ̀ nínú ayé rẹ̀ jẹ́ kó dohun ìgbàgbé.
Àmín Jésù.
Yeah. That's okay. And baby.
Yes, sir.
Take care of that. But that was a nice job. Yeah. Hello, toilet.
Okay. Sweetheart.
Yeah.
Èmi ti ṣe tán o, ṣé kí n máa lọ?
Ẹ mọ̀ kí kò tó wà.
All right.
Tó bá ti dé kókó pè mí ṣe wá.
Okay, má dẹ̀ máa pè é.
All right, safe journey.
Thanks, yeah.
Bye.
Ayé ẹ̀ máa bàjẹ́ o.
Ẹbí ti báwo náà mi ò bá kí ló ṣẹlẹ̀?
Ẹ gold mi kọ́.
Gold báwo? Ṣé bí mo rí lọ́rùn ẹ lálẹ́ àná? Mi ò mú gold ẹ̀.
Rà pọ́n di ọ̀rọ̀ àwọn bẹ̀ ṣeré àbí? Ọ̀rọ̀ àwọn bẹ̀ ṣeré. Mo fi gold sórí bẹ́ẹ̀ mẹ́rin, o mú gold mi, o jí gold mi lẹ̀ ń lọ. Wọ́n ń di ẹ̀ ni.
Ewu ni gbogbo embarrassment, mo ní mi ò mú gold ẹ̀. Ah, kí ló dé tó embarrass me now?
Ẹ ojú ń dùn mí ni. Torí gold lẹ́sẹ̀ tó tún fẹsẹ̀ rìn sìn. Ó fún mi gold mi jọ̀ ló ń ṣe. Ọ̀rọ̀ àwọn bẹ̀ ṣeré ni.
Kí ni gbogbo rubbish, kí ni gbogbo embarrassment yìí now?
Fẹ́ tẹ̀kọ̀ wájà mi làbújá ni. Òfin wá tẹ̀kọ̀ wá jí mi l'Àbújá.
Àfẹ́ gbà mí kẹ́, gbà mí kẹ́.
Wàdò. Àdó. Kí ló ṣẹlẹ̀? Ọmọ sky man. Gbogbo lọ́ọ̀sì àwọn ẹ̀ fún lówó ẹ̀ mi ò jẹ́ lówó. Bóyá tó mú gold, bóyá tó jí mi gold. Gold 50,000 naira ló jí mi. 250. Ọmọdé wo ló pè ní wọ́n ń di ẹ̀ ní. Fún gold mi jọ.
Ń gbọ́.
Ẹ wo, ẹ má dá lóhùn jàre ọ̀nkó. Ẹ lóòótọ́ ló gbé mi lóòótọ́ lóòótọ́ de lèmi àti ẹ̀jọ̀ pass night. But gold yẹn wà lọ́rùn ẹ̀ lálẹ́ àná, mi mọ̀ bóyá misplace ẹ̀, mi ò mú gold.
Ó ta rẹ̀ dẹ̀. Ẹ chere chere. Nnufin inú ha kwuru inú fin ọzọ. Ẹ dúnà dúnà dúnà. Ó ti àti Èkó lọ́hùn wá jà wá ló lè wá jọ ọ̀gá tíyá lóde l'Abuja ń bíbá ẹ̀.
Èmi ò lè.
Wọ́n ní Èkó ò gbàgbẹ̀rẹ̀, Abuja kò gbárẹ̀dẹ̀ ṣó yẹ́sìn. Ẹ pàdé ẹ̀, ṣó ti wo èmi ní Ilé oúnjẹ ọmọ, ilé oúnjẹ ọmọ ẹ̀, ṣé o ti wò ọ̀pọ̀lọpọ̀ nù wọn pọ́ọ̀sì wọn nìyẹn? Ṣé o ti wò dáadáa?
Pọ̀ síbẹ̀ bóyá pọ̀ ló pọ̀ síbẹ̀ lè ti kó gold síbẹ̀. Ọmọ tún kiri ẹ̀jọ̀ kọjá wo gold mi. Ayé ẹ̀ máa bàjẹ́ ni wọ́.
Bó ṣe wà yóò tún jalè kún tara ẹ bó tún ṣe wà yìí. Tí o fẹ́ para ẹ ni o tún fẹ́ di ẹrù kẹrù wá gbogbo tó bá fi sí kòtìtì kòtìtì kó lẹ́ ń sìn àwa tàbí lágbà àgbádùn ti yẹ ká tó fa gbogbo ẹ lọ àbáláyé tiwa lélẹ̀.
Ṣòwárí ẹni bá fẹ́ jani ló lè tá bá padà já ló lè kò lè wọ o, Ọlọ́run bò bínú sí i.
Wá o, kí ló ṣe ẹ́ o mọ bí tó wà ṣá. Àwa gbọ́dọ̀ gbádùn l'Àbújá nígbà yìí.
Kó tà rẹ dẹ̀.
Àwọn èèyàn ti wá ní.
Torí tí aláti Èkó. Ṣé nítorí tí wàá lọ sí ṣe àgágá?
Ó máa lo frame. Ojú eré náà ló máa jẹ́ ọ.
Bros, bros. Ìgbà tí mò ń pè ní yàrá yín wá ń ṣe níbẹ̀, máa wò pé kí n má fi síbi tí fóònù wa kí n hand over fún yín. Abẹ́ ìkọlẹ̀ ni.
Ẹ èmi mọ́ ni, èmi mọ́ ni. Ibo ló ti rí ẹ náà?
Ìgbà tí mò ń pè yàrá ibi ẹsẹ̀ igi bẹ́ẹ̀dì báyìí, ó jábọ́ síbẹ̀ lọ́wọ́.
Mo lè ti jẹ́ aláṣọ ṣá. Àwọn jíjà rẹ̀ ọgbọ́n ṣáà ti lu Ọlọ́run.
Hello, Lanre. Báwo ni iṣẹ́? Ọ̀ọ̀, o ti yọ sọ́rí gbàgbé mi nìyẹn. Èmi Tẹ́sì náà. Báwo ni gbogbo ẹ̀? Kí wọ́n bẹ́ẹ̀ l'Àbújá? All right. Eh? Kí tiẹ̀ lórúkọ hòtẹ́ẹ̀lì tó ní kí n ti wá bá yẹn náà? Ah? Afosca Hotel. All right there. Love you too. All right.
Oh. Olórí burúkú ṣé ọmọ mi.
Gbà síbẹ̀, gbà síbẹ̀, ọbí wà ní. Iṣẹ́ ti ṣe é.
Èmi ni Láàrin yẹ̀yẹ́ ní public. Máa jẹ́ kí Láàrin mọ̀ wípé gbogbo nǹkan tí mo fi jù lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tí obìnrin fi ju ọkùnrin lọ ni màá fi wọn Láàrin.
Gbàgbé ọ̀rẹ́ mi.
Máa fi hàn.
Ẹ ó yá. Straight.
Yeah.
Ó ga.
Ṣòrí láti. Má jẹ́ ń tọ́ ẹ, gbogbo nǹkan pátápátá tí máa ń like lára obìnrin Ọlọ́run jogún fún ẹ. You have everything it takes to be a sexy woman. Ọkùnrin tó bá rí ẹ tó bá lóhùn róbìnrin, ah, irú ọkùnrin bẹ́ẹ̀ ó yẹ kó lọ pa ni. And baby, ṣorí kíní kan ni, jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ lẹ́ni. Mo ti dé last bus stop. Níbi ni màá kú sí. Ìwọ gangan níyàwó lèmi tí mo ti ń retí, believe me.
Sure.
Yeah.
So, are you trying to tell me pé I'm the kind of lady to like?
O ti mọ̀. Now listen, ṣorí tú èmi àti o ti gé fún ara. Yes, believe me, bá a ṣe jọ máa wáyé. Ah. Yes, stand here. Come in, can I help you?
Sorry.
Yes. I'm sorry. Kenny. Baby. Baby. No, no, no. Kí ló ṣe nínú? What are you doing here?
Quiet! Ọ̀dẹ̀, ta ló ń pariwo mọ́?
Debbie. Ebi ọ̀dẹ̀ nínú room mi.
Ìwọ gbé èmi, ó fún mi ní owó pé ní ṣín, mi ò complain, mo rò pé òkè ò yẹn wá bẹ́ẹ̀ ni, bóyá next time wàá san mí. Mo tún wá lọ jẹ́jẹ́ mi, ó wá embarrass mi níta gbangba wípé mi gbé gold. Ìwọ̀nba nǹkan kékeré tó fún mi, ó tún gbà lọ́wọ́ mi, gba gbogbo jewelry mi. Ẹ wá ń pariwo lé mi lórí lójú títì.
Ẹ ṣé wọ́n mọ̀ wípé ojú àtúnra rí òwe àkàlà ni mo ti dé sí ẹ lọ́rùn.
Nice one. Mo like setup yẹn gan, ó tight bàjẹ́. So torí ẹ ló ṣe kó àwọn pàǹtí ẹ̀wà wá bá mi àbí? Àti wọn náà, ara wọn ni ẹ. Ah, ẹ pé wá àbí? Ẹ ní délé pé máa jọ yín lójú. Mo wá pe àwọn security kan bọ́ǹdù yín láti Èkó sàbújá. Ẹ wá bá mi. 20 billion yín wọ̀ tó.
Dákẹ́ ẹnu ẹ̀jọ̀.
Bá make any call, máa dúró ẹ sí wẹ́wẹ́ ni tó bá make any call.
Ìwọ mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀ ni. Ṣé wá rí ẹkùn tiẹ̀, ó ti wá wọlé tí ajá tiwa, ó dẹ̀ di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Ẹ àǹtí, àǹtí.
Quiet.
Ṣé torí mo ti ń parọ́ fún ẹ? Mo ti ń tàn ẹ́ pé you are the kind of guy tí mo love. Mo ń tàn ẹ́ ni. Jẹ́ kí wọ́n sọ nǹkan fún ẹ. Sórí nǹkan tó ṣe fún ọ̀rẹ́ wa. Tó parọ́ mọ́, àwa ti wá dé báyìí o. Àwa gba revenge lórí ẹ̀.
Àǹtí, ẹ má bínú, iṣẹ́ ìṣe.
Oníṣìnà tó sọ hòtẹ́ẹ̀lì dílé. Ìdájọ́ mi rè. Sórí dòdò tó jẹ níjọ́ kìíní àná tó jẹ́ lájẹpọ́nnu la, sórí wàá wá ṣe continuity ẹ̀ ń sìn. Yes. O ò mọ̀ wá ni. Tó bá jẹ́ wípé ìwọ mọ̀ wá ni, o ò ní gbéná wojú ẹkùn wa. Beast.
Ẹ continuity yẹn ó wà very very important. Sórí kò wá ní jẹ́ tèmi nìkan, àwa jẹ́ ti àwa mẹ́rẹ̀ẹ̀rin táwa lórí ìdúró yìí.
Ẹ wà àǹtí débi ewu ewu ìgbà ẹ̀mọ́. Ah.
Nǹkan tó mọ̀ ṣe ni ó dẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí mi.
Mo ní high blood pressure. Dókítà ní pé kí n má ṣe.
Òun ló máa pa ẹ́.
Kí ló sọ?
Àtọ̀ méjì, ẹ wá fẹ́ kọ́gbọ́n ara ilé o.
Ọ̀gbẹ́ni lie down fún mi jọ. Problem ẹ̀.
Àtọ̀ méjì, àtọ̀ méjì tí ó jọra wọn, tó bá papọ̀ ògùn, ọgbọ́n ó sì dígí àfọkùn.
Orí kẹfà ló ṣe ń lọ.
Báwo ni yóò ṣe ní dáríwó bákàrà bá tún ṣe èkó gbóná o? Àtọ̀ méjì. Ayé ayé ẹ̀dá, ẹ̀dá olùgbébẹ́ kó kíyèsára. Ohun àfòníṣe ọ̀la ń bọ̀ wá béèrè. Ká ṣe eré bá ṣàkẹ́ ọ̀la bá dé, bó bá ń bí ní ká lè rí ohun rere sọ. Ayé yé ayé o, ẹ̀dá olùgbébẹ́ kó kíyèsára. Wá kọ́gbọ́n òwe, wá kọ́gbọ́n. Àtọ̀ méjì, àtọ̀ méjì, ẹ wá fẹ́ kọ́gbọ́n ara ilé o.
Hello.
Àtọ̀ méjì, torí wípé àtọ̀ méjì tí ò jọra wọn.
Wọ́n sọ fún mi pé o máa pè mí náà ni. Èló ló wá sọ báyìí? Okay, kò sí problem.
Water.
Àwọn wo tún nìyí tó jẹ́?
Hello.
Hi. Ṣé wàá okay?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mind kí n join?
No problem.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Yeah. Ẹ ṣé gan. Anyway, kí n tó bẹ̀rẹ̀ oúnjẹ, ẹ jẹ́ kí n introduce ara mi. Kúnlé Adébítẹ̀ lórúkọ mi.
Kúnlé Adébísẹ̀.
Yeah. Èmi ṣẹ̀ dé láti Canada ni. Yeah. So, I don't ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ̀ yín náà?
Ṣé mi? Debbie lorúkọ mi.
Debbie, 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 Debbie. Ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo ni?
Ọmọ Ogun State ni mi bọ̀ Abẹ́òkúta gbogbo.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀.
That means Ìdèpọ̀ lẹ gbọ́dọ̀ jẹ́.
Òótọ́ lẹ sọ.
Deborah ni mi, but Debbie làwọn ọ̀rẹ́ mi máa ń pè mí. So mo prefer Debbie.
What a lovely name. Yeah, sister yín kọ́.
Wow, mo rò bẹ́ẹ̀ ti gbàgbé mi síbi.
Ah, why? Báwo máa ṣe gbàgbé yín? Kò possible.
Well, Lọ́lá lorúkọ mi, but ẹ lè pè mí ní Lopez.
Lopez. Ah, iṣẹ́ rí ìgbà tí mò ń wọlé bọ̀ yẹn, mò ń wò yín pé ẹ̀yin àti Jennifer Lopez ẹ̀ mọ̀ ìpèsè family ni.
Ẹ̀yin náà rí pọ̀ jọra wọn.
Wọ́n jọra jù. Ẹ ti jọra jù. Ẹ ti jọra jù. In fact, ẹ jẹ́ kí n appreciate yín, as in kí n commend yín. You are so beautiful. Ẹ beautiful gan. Anyway, nice meeting you.
Yeah.
Ah, kí ló dé, snacks lẹ́yìn jẹ ni? Ẹ̀yin ò ṣe jọ ìwà pẹ̀lú nǹkan tá à ń jẹ.
Oh no, mo wà okay.
Irọ́ ni. Yeah, kò sí wàhálà. No. Baby, ẹ jọ̀ọ́, mo one more thing. Ṣé mo lè get pin ni?
Oh, sure.
Ẹ ṣé gan. But you are so ugly. Very ugly.
Ẹ gbà.
Okay. Ẹ ṣé gan. So màá try láti add yín.
Oh, my
Kẹ́ confirm ẹ ṣé gan. Sherry, you are so beautiful. Nítorí èmi máa ń love black because ó máa ń portray being Africa. Ẹ complete gan.
Thanks.
Yes. So baby, jẹ́ kí n sáré lọ sí ibi tí mo fẹ́ lọ yẹn. So I'm late títí dé. Ṣùgbọ́n mo lè máa miss ẹ.
Okay. Èmi tètè miss already. Èmi ti miss already. Olúwa jọ.
Ẹ̀hẹ́n, kí ni dá?
Jẹ́ kí n wọlé jọ. Má sáré ju ọkọ mi o.
All right now.
Olùṣọ́.
Sister Lọlá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Báwo níbi tẹ́ ẹ lọ?
Olùṣọ́, ayọ̀ ni mo bá bọ̀, ayọ̀ ni mo bá bọ̀, ẹ bá mi dúpẹ́.
Pẹ̀lú wọn tẹ̀rí nù yàmá.
Tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ, ayé ló tán.
Jésù mi ló kù.
Ẹ
Bá mi yọ̀, ẹ bá mi yọ̀,
mo yìn bàbá lógo. Ah, olùṣọ́, wọ́n ti fún mi ní American visa 2 good years.
Wọ́n ti fún yín ní American visa 2 years.
2 years, bẹ́ẹ̀ ni olùṣọ́.
Sister Lọlá, ṣé wàá rí i pé ẹni tó bá dúró tolúwa kì í jogún òfo?
Bẹ́ẹ̀ ni olùṣọ́, ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹni bá sì bólúwa dòwò pọ̀ kò ní pàdánù. Gbogbo òkè ìṣòro yín tó ti di pẹ̀tẹ́lẹ̀ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Olú ìjọ mímọ́ á dúró tì yín. Jésù á gbàdúrà fún yín.
Àmín Jésù, àmín.
Tí ẹ bá dé Amẹ́ríkà, ṣé ń gbọ́, tí ẹ bá dé Amẹ́ríkà, ẹ rántí ọmọ ẹni tẹ́ ẹ ṣe o. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ ajá tó bì tán tó tún lọ fẹnu kó ebi rẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Ní tí mò ń sọ yé yín o.
Yé mi sà.
Sister Lọlá, ìjọ mímọ́ pọ̀ ní Amẹ́ríkà.
Sà.
Ẹ má jìnnà sí Olúwa o.
Mo ti bọ́ sà.
Ẹ má jìnnà sí Olúwa o. Jésù á gbàkóso nínú ayé yín.
Àmín.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ah, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹni sùn. I'm coming. Mo ń bọ̀.
Ah, ta ni mò ń wò yìí? Ta ni mò ń wò yìí?
Pàdé mi, ojú ẹ̀ rè.
Bóòlù.
Mo wà pa.
Ó ga gan.
Báwo ni? Ọkọ̀ báwo ni ṣe? Báwo ni ṣe rè?
Ó ga gan.
Ó jọ mí lójú.
Bóòlù.
Ìwọ rè.
Ọkọ ìyàwó.
Àti ẹ̀ jókòó, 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 jókòó.
Ó yá.
Ọkọ̀ báwo ni ṣe?
Ah, baba, I love sure.
Ṣé bí nǹkan tó sọ fún mi lórí fóònù ni pé òun ṣọwọ́n nǹkan kan pé òun lè ráyè wá?
Actually, òótọ́ ni, because I have a very tight schedule l'Abuja yẹn, but mo kàn rò ní pé if I can't do it for you, then who else do I want to do it for?
Ah, ó ṣe gan, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ọ náà.
Yeah, my brother.
Ọlọ́run á jẹ́ ká ṣe irú ẹ̀ fún ọ.
Àmín, àmín, àmín.
Báwo wà ní gbogbo Àbújá?
Abuja ń dùn, Abuja ń dùn.
Ẹni tó bá ti rí á ti mọ̀ pé Àbújá ń dùn gan.
Ah, Abuja ń dùn. Òun náà ṣàmọ̀, àwọn máa ń catch trips àgbọn Abuja yẹn, á ṣe wọ́n bóyá tọ́.
Àmọ́ Láàrin, rọra ṣe o, rọra ṣe o, àwọn obìnrin tó wà ń ta ní jẹ́jẹ́ ni o.
Ah, Kúnlé, torí pé wọ́n ti fẹ́ marry ló ṣe ń preach gbogbo preaching tó ń preach. Wọ́n fà wálẹ̀ mẹ́jà rẹ̀. Ṣé o pé wọ́n sìn wá tó fi wálẹ̀ sìn? Àwa yìí máa remain bachelor, ìwọ ti di married man nìyẹn.
Ẹ kò lè yẹ sórí eléyìí tí èmi fẹ́ ṣe. Next person tó tún kàn ìwọ ni, kò yẹ ẹ kí wọ́n náà tètè ṣe kí gbogbo àmọ́ ẹ pé okay àti settle down, kò yẹ, so that a máa mọ nǹkan tá à ń ṣe o get ẹ.
Àwọn a máa rọ ọ̀rọ̀ marriage yẹn later jàre. Ẹ mọ̀ rẹ, báwo dẹ̀ ni? Báwo ni preparation? Ṣé gbogbo ẹ̀ ń lọ?
Yeah, fine. Everything ti wà in order. Kò yẹ, yeah, I'm trying láti ṣe everything kí ó perfect, kò yẹ.
Ẹ mo kàn tẹ̀lé mo rí pé ó ti ń jẹra, wọ́n ti ń plumb. Suit wa ń kọ́?
Mo ti get ẹ, mo ti get ẹ. But nǹkan kan tí ó kọ̀ kù ní shoe, torí mi mọ size shoe ẹ.
Ah, ọba dẹ̀ ti pè mí, but all the same ọkọ̀ tí ń ṣe problem náà. Torí láwọn bàtà kan tí mo ṣe ra bọ̀ ní Italy tí mo lọ recently. Bad gan.
Ah, not at all. Sórí bàtà tí mo fẹ́ jẹ́ kí àwọn méjèèjì lò, mo fẹ́ jẹ́ kó jẹ́ same thing. Kò yẹ, má tẹ worry, a máa sọ yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ dé ní àbí. Now, kí ni kí wọ́n á fi ṣe ní àlejò báyìí torí àti gba àlejò gidi. Àlejò ńlá.
Wo, máa wà tí ṣe mi lálejò ń sìn, torí mi ti fẹ́ jẹ kankan. Kókó ni pé nǹkan kókó ni pé kókó rí ìyàwó wa náà, bóyá ibi tó bá wà ká pé káwọn ibi tó bá wà ká lè lọ bá.
Ṣé wípé o fẹ́ rí ìyàwó mi?
Sure.
Màá jọ ẹ lójú, mo bọ̀.
Kúnlé ẹgbẹ́ òṣì.
Wà á tó mọ̀ rẹ mi.
Irọ́ ni.
Yes.
Irọ́ ni.
Ifá tó jọ mí lójú. Ẹ Láre, ìyàwó mi tí mo sọ lélẹ̀. Ìyàwó mi, ìyàwó mi ti Láre. Dẹ̀rẹ̀.
Yes, sir.
Dúró, kí ló dé tí o kí ọ̀rẹ́ mi Lánrè báyẹn nígbà tí mo introduce ẹsẹ̀? Ẹni tó ti torí tiwa wá láti Àbújá tí ò dẹ̀ kí dáadáa. Kí ló dé? Ẹ o kò kí ṣákálá, o kí ṣákálá ṣá kó wá pa náà tó dẹ̀ mọ̀ pé torí títí wá gangan ló ṣe wá láti Àbújá.
Sweetheart, sórí ò ní bínú ni. Sórí bí mo rí Uncle Láre yẹn, ṣe náà jọ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tí mo mọ̀ tẹ́lẹ̀. Ó mọ nǹkan tó fọ́ ni. Sórí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ó ti ní accident, ó dẹ̀ kú. Wọ́n wò pé ṣé lóòótọ́ náà máa ń sọ wípé èèyàn máa ń padà rí ẹni tó ti kú, bíi pé èèyàn rí àkúdàáyà, kò yí ẹ. Mi rójú wọn yẹn, ojú ẹni yẹn ni mo gbé lọ straight. Mo rò pé ó dà pé mo mojú yìí, o understand.
Because ó jẹ́ mi lójú, mo wò pé bóyá ẹ ti mọra yín bí kan tẹ́lẹ̀ ni, ẹ̀rù dẹ̀ bà mí, mo ṣàwò pé ah, pé ẹni tó ti torí títí wá wá, ó dẹ̀ ní nǹkan tó ti torí ẹ̀ wá, ó busy jù kó ọ̀run lọ. Kó tó wá lè wá torí ti tèmi, ó appreciate mi nìyẹn. Ẹ ó wá kí ṣàkàlà ṣàkàlà. Mi lè béèrè lọ́wọ́ ọwọ́ ọwọ́ náà má ti béèrè. Ó get ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tẹ́nìtì bá wà bẹ́ẹ̀ kó tètè sọ fún mi báyìí o.
Sweetheart, ṣé màá máa purọ́ fún ẹ ni?
Anyway, bóyá tí o bá rí, kó try láti bẹ̀ ẹ́ pé kó má bínú, kó dẹ̀ explain fún bó ṣe explain fún mi, ṣùgbọ́n.
Jọ̀ọ́ ọkọ mi, tó bá ti wọnú ilé padà, jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n. Bá mi bẹ̀ wọ́n pé kó má bínú pé mi ò mean ẹ o. Kò yẹ pé bóyá mo rude or mi ò appreciate pọ́n wa.
Ṣó ti gbọ́? Ẹ tẹ́mi náà bá dẹ̀ ti dé lálẹ́, màá máa bẹ̀ wọ́n fúnra mi.
Kò sí problem, kò sí problem. Máa ṣàlàyé fún un. That's my baby. Ẹ so báwo ni, jẹ́ ká máa lọ báyìí àbí?
Ẹ nà ó sọ fún mi pé mo fẹ́ dọ́dọ̀ mọ́ mi náà.
Okay. But tí o bá ti rí mọ́mì tán, má pẹ́ dé o, má fà lẹ́rìn o.
Orí òjò kò jọ ta iná, ọkùn tó fẹ́ ṣe bí ejò kò rórí ṣòro kí èrúwà má ṣe bí ẹ̀kan ẹ̀kan kò lè níní ká má forí wo orí o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ṣé kò ní nǹkan tí o fẹ́ rí mi fún ni? Kí ni sọ nǹkan tó fẹ́ rí mi fún gbà?
Ẹ lórí ọ̀rọ̀ ìyàwó yín àti Debbie ni.
Ló ṣe?
Kò sí nǹkan kan, ṣùgbọ́n ó ní nǹkan kan tí fẹ́ bá yín sọ.
Ó dẹ̀ sọ̀rọ̀ náà, kí ló ṣe tó ń parabolate, tó ń parabolate? Sọ̀rọ̀, kí ló ṣe Debbie?
Kò rí lè sí nǹkan kan tó ṣe wọ́n, ṣùgbọ́n etí mi ti kún nígboro níbi ká sọ pé ẹ̀yìn wọ́n rí àǹtí Debbie ní ibi tí ò dáa, tí ò tiẹ̀ yẹ fọmọlúàbí rárá.
Ah, dúró náà, kí ni nǹkan tó ṣe náà? Wo nǹkan tó sọ lẹ́nu. Ṣé kó má lọ sọ́jà mọ́ àbí kó má ṣe shopping mọ́? Ẹ what's your problem? Ẹ kí ló kọ̀ wọ́n èèyàn ní pé ok, ó ń rìn títì, ok, nǹkan tẹ́ fẹ́ ni pé kí n gbé mọ́tò sí ndí àbí kò tí tó time.
Ẹ kò ń sọ̀rọ̀ pé wọ́n ń lọ sọ́jà, wọn lọ sọ́jà lélẹ̀, bí ká dúró lẹ́gbẹ̀ẹ́ títì ká fẹ́ gbéṣẹ́ bí àwọn àrísítò ṣe understand kó máa gbé wọn.
Quiet! Mo ní, are you crazy? Ṣé ìyàwó ti tẹ̀mí òun ni ìwọ ńlá ní gbàgà tó sọ pé aṣẹ́wó ni ikú ọlọ́jà lẹ́ni? Ṣé orí ẹ̀ pèsè? Ṣé orí ẹlẹ́sìn kan tó sọ? Ó máa mú tó máa dí pẹ̀lú ẹ̀. Ṣé ìyẹn ni owó sukùl tó bèrè lọ́wọ́ mi àbí? Ẹ dá mi lóhùn. Ah, mo ṣe realize pé o ò ní ọpọlọ ni, o ò dẹ̀ ní inú tó ń ro, nítorí ká sọ pé nínú ò ní máa pe ìyàwó ti tẹ̀mí, ìyàwó ti tẹ̀mí tẹ̀mí fẹ́fẹ́ sílẹ̀ ní aṣẹ́wó. Náà jẹ́ kó wá sọ kan fún ẹ. Ṣe bí owó ló béèrè lọ́wọ́ mi àbí? Báwo ni màá fún ẹ? Yes, I will give it to you, but mo fẹ́ yẹ kí n kọ́kọ́ wà ní mind ẹ ìpè tí n bá lọ sí ọ̀tọ̀ tí ó bá fi lè pè mí, tó gbé fò tó pè mí, tó sọ pé kí n send owó sí ẹ, ọjọ́ yẹn ló máa gbọ́ orí ẹ. Máa jẹ́ kó yẹ ẹ pé wọ́n máa ń ṣiṣẹ́ kí wọ́n tó rí owó ni. Torí nǹkan tí òkú ẹ tó lọ tójú sí ẹ, ebi tí wọ́n máa ṣọ ẹ, máa ṣọ ẹ. Now get out of my life. Mo ní kó get out. Ìwọ ń pè ìyàwó ti tèmi ní aṣẹ́wó. Àwọn ò sọ̀rọ̀ ẹ̀. What an insult.
Ọkọ Láre, mo ti dé sọpẹ́ fẹ́ rí mi.
Baby.
Sir.
So, mo ti dán kú lọ́wọ́ báyìí. Mo ti dán kú ẹ báyìí. It's okay. So, but mo mọ̀ pé o lè lè rántí mi o. Bẹ́ẹ̀ ò lè sọ fún mi pé o ò mọ̀ mí. Torí nǹkan tí ìwọ àti àwọn ọ̀rẹ́ ṣe. Ṣòrí láti. Ah. Yes, stand here. Come in, can I help you?
Sir, read it.
Sorry, kí ni?
Baby, baby, no, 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 kí ló ṣe ní room? What are you doing here?
Quiet!
Ọ̀dẹ̀, ta ló ń pariwo mọ́?
Debbie, ebi ọ̀dẹ̀ nínú room mi.
Ìwọ gbé èmi, ó fún mi ní owó pé níṣẹ́, mi ò complain. Mo rò pé òkè ò yẹn wá bẹ́ẹ̀ ni, bóyá next time wàá san mí. Mo tún wá lọ jẹ́jẹ́ mi, ó wá embarrass mi níta gbangba wípé mi gbé gold. Ìwọ̀nba nǹkan kékeré tó fún mi, ó tún gbà lọ́wọ́ mi, gba gbogbo jewelry mi. Ẹ wá ń pariwo lé mi lórí lójú títì. Ẹ ṣé wọ́n mọ̀ wípé ojú àtúnra rí òwe àkàlà ni mo ti dé sí ẹ lọ́rùn.
Nice one. Mo like setup yẹn gan, ó tight bàjẹ́. So torí ẹ ló ṣe kó àwọn pàǹtí ẹ̀wà wá bá mi àbí? Àti wọn náà, ara wọn ni ẹ. Ah, ẹ pé wá àbí? Ẹ ní délé pé máa jọ yín lójú. Mo wá pé àwọn security kan bọ́ǹdù yín láti Èkó sàbújá. Ẹ wá bá mi. 20 billion yín wọ̀n tó.
Dákẹ́ ẹnu ẹ̀ jọ̀ọ́.
Bá make any call, máa dú ẹ sí wẹ́wẹ́ ni tó bá make any call.
Ìwọ mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀ ni. Ṣé wá rí ẹkùn tiẹ̀, ó ti wá wọlé tí ajá tiwa, ó dẹ̀ di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Ẹ àǹtí, àǹtí.
Quiet. Ṣé torí mo ti ń parọ́ fún ẹ? Mo ti ń tàn ẹ́ pé you are the kind of guy tí mo love. Mo ń tàn ẹ́ ni. Jẹ́ kí wọ́n sọ nǹkan fún ẹ. Sórí nǹkan tó ṣe fún ọ̀rẹ́ wa. Tó parọ́ mọ́, àwa ti wá dé báyìí o. Àwa gba revenge lórí ẹ̀. Ìwọ.
Àǹtí, ẹ má bínú, iṣẹ́ ìṣe.
Oníṣìnà tó sọ òtẹ́ẹ̀lì dílé. Ìdájọ́ mi rè. Sórí dòdò tó jẹ níjọ́ kìíní àná tó jẹ́ lájẹpọ́nnu la, sórí wàá wá ṣe continuity ẹ̀ ń sìn. Yes. O ò mọ̀ wá ni. Tó bá jẹ́ wípé ìwọ mọ̀ wá ni, o ò ní gbéná wojú ẹkùn wa. Beast.
Ẹ continuity yẹn ó wà very very important. Sórí kò wá ní jẹ́ tèmi nìkan, àwa jẹ́ ti àwa mẹ́rẹ̀ẹ̀rin táwa lórí ìdúró yìí.
Ẹ wà, àǹtí débi ewu ìgbà ẹ̀mọ́. Ah.
Nǹkan tó mọ̀ ṣe ni ó dẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí mi.
Òun ló máa pa ẹ́.
Kí ló sọ?
Àtọ̀ méjì, ẹ wá fi kọ́gbọ́n ara ilé o.
Ọ̀gbẹ́ni láìda fún mi jọ problem ẹ̀.
Àtọ̀ méjì, àtọ̀ méjì tí ó jọra wọn, tó bá papọ̀ òkun.
Orí kẹfà ló ṣe ń lọ.
Ẹ wo, ẹ wo Uncle Lanre, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yìí, ìgbà ìmọ̀ ni. See, I'm now a changed person. Debbie tẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lélẹ̀, mo ti di Deborah nsìn, mo ti change.
Ìgbà ẹ̀mọ́ ni. Ṣorí òótọ́ ni pé gbà ẹ̀mọ́ ni. Ṣorí kí má rí ìjọba bá dá òun ló ṣe pé gbogbo ara ní past wa.
Okay.
But ṣé wọ́n mọ̀ pé ìgbà ìmọ̀ tí ẹyẹn tó pè ní past ẹ̀, ṣé wọ́n pé ó ti destroy present mi? Ó dẹ̀ ti bà future mi jẹ́.
Ẹ pẹ̀lẹ́ doctor. Yeah. Oh, Mr. Larry.
Doctor.
Ẹ pẹ̀lẹ́. Result yìí rèé. Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi wípé ẹ bá àwọn obìnrin tó pọ̀ ní àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni.
Látara àwọn obìnrin tó pọ̀ yẹn ni ẹ ti kó àrùn tí wọ́n ń pè ní testis.
Taking yẹn sir. Testis.
Yes. Àrùn yẹn ló fún ní low sperm count. Bye.
But ìyẹn ń ṣe nǹkan tó le. But a máa place yín on drugs. Drugs tí a bá place yín sí, ẹ jọ̀ọ́ ẹ máa lò dáadáa. Nítorí pé àrùn tí ó ṣe yìí kò ṣe nǹkan tí wọ́n lè fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ máa wá fún check up. Check up tí ẹ bá wá fún la máa mọ what next. Kò ṣe big deal, ṣé ti gbọ́. Ọlọ́run á gbàkóso. No problem.
Látìgbà yẹn, nǹkan tí wà táwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe fún mi, mi tí ì solution sí ní ayé mi. Now listen. Mo fẹ́ marry àbí? Mo fẹ́ settle down. Mo fẹ́ ní good home. Mo fẹ́ the respectable woman in the society. Mo fẹ́ láwọn ọmọ tiẹ̀, àbí? Ó possible. But on one condition.
Uncle Lanre, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín. Mo gbà, bó mo fẹ́ kẹ́ forgive me kí marriage mi má dàrú. Torí mo mọ̀ pé tó bá máa ṣe é ṣe, ọwọ́ yín ló wà. Ẹ jọ̀ọ́.
But on one condition.
Anything, anything tẹ́ bá fẹ́, ẹ bi mí, I'll do it. Láti lè save marriage mi máa ṣe. Ẹ jọ̀ọ́.
Nǹkan tí mo fẹ́ pọ̀, nǹkan ẹyọ kan péré ni. Ṣe rántí ọ̀rọ̀ ọjọ́ sí pé continuity yẹn ṣe kókó. Now, continuity yẹn sì ó wà very very important. Ibi tá a fi ọ̀rọ̀ wa ti sí jọ́ sí, àwa mú láti bẹ̀. Tó bá ti ń service ọ̀rẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa ṣe kí ni, wọ́n máa service èmi náà lẹ́gbẹ̀ẹ́ kejì. A jẹ́ pé àtọ̀ méjì wọ́n ṣe kí ni, wọ́n máa tara steadily. Oh, that's good. Ìyẹn tí o bá tún rìn kùnrin o.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí continuity wáyé, ẹ má bà ayé mi jẹ́. Ok, tẹ́ bá wo tèmi, tẹ́ bá wo tèmi, ẹ wo tọ̀rẹ́ yín, torí ọ̀rẹ́ yẹn, ẹ jọ̀ọ́. Kò possible kí n tún máa fẹ́ kí n tún máa fọ̀rẹ́ yín, ẹ jọ̀ọ́.
Kò possible àbí? Debbie, ó mọ̀ mí o, kò ná mi ní kankan láti burst everything. Kí n sọ ọjọ́ ẹ̀yẹ, kí n sọ ọjọ́ ìbànújẹ́ fún
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, ẹbí bàbá mi o. Ẹ jọ̀ọ́.
Wá kọ́gbọ́n ò, ẹ wá kọ́gbọ́n àtọ̀ méjì. Ẹ wá fẹ̀yìn kọ́gbọ́n ará ilé o, àtọ̀ méjì. Àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ ogun ni, ọgbọ́n ó sì dígí àfọkùn. Báwo ni ó ṣe ní dáríwó bákàrà bá tún ṣe epo gbóná o, àtọ̀ méjì. Ayé ayé ẹ̀dá o, ẹ̀dá olùgbébẹ́ kò kíyè sára. Ohun àfòníṣe ọ̀la ń bọ̀ wá béèrè. Ká ṣe eré bá ṣàkẹ́ ọ̀la bá dé, bó bá ń bí ní ká lè rí ohun rere sọ.
Ẹ̀yin ọmọ yìí, ẹ dùn, ẹ ṣe rí mọ́yàn.
Thank you.
All right, then you guys should turn around. No, you can turn around. You can turn around. You want one shot? Oh, nice one, nice one, nice one, nice one, nice one. Yeah, no problem. Oh yeah. Yeah, mo fẹ́ kẹrin lọ wájú mi sí kí tí ẹ wo stepping sí.
Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dàndé, ohun àṣírí dòun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Agbére o, alágbèrè,
Níbo lẹ lọ?
Mama Razi, àwa náà wà ń párò yẹn náà.
ó sọ aṣẹ́wó di iṣẹ́ gidi. Kò mọ̀ pé béwé ń bẹ lórí igi lónìí ìmọ̀ bó bá ti rẹ̀ dálẹ̀ á dìràwé. Ó nígbà tí jọmi lọ́wọ́ sí ń yẹ ni mọ́.
Did you say some? Ah, no, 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 no. I get it twisted ni.
Alágbèrè ẹ ṣọ́ra o.
Wọ́n lọ mẹ́ja ń bẹ̀.
Ìgbà tó kọ gbogbo ẹ̀pọ̀ bí ìgbà tó lọ sóko ọ̀fọ̀ yìí.
Ayé dorí kodò. Ohun àṣírí dohun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì.
Nah, ẹ má bínú, Wọn ò ṣọdún eégún lọ́tẹ̀.
Ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Owó lẹ́yẹ lóòótọ́ pàtàkì ní nígbèsí ayé ẹ̀dá. Ká fohun tó tọ́ wa, ohun tó lúwa pamọ́ tó wà láṣìírí ká má fi ṣẹlẹ́yà nítorí kọ́rẹ́ǹsì, torí bó pẹ́ bóyá ara máa bí ní.
Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dande, ohun àṣírí dohun àìpamọ́.
Ayé yìí
Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ.
Ó dòwò fún Aláàrù tí ń ṣáájò ẹrù orí ẹ̀ apá, onínàbì tí ń ṣàwúre kínní ẹ̀ á padà dáwọ́ ni. Òpó tó ń jó ràìnràìn bójá àjójù ìdí rẹ̀ ajá, ohun gbogbo ló máa gbèrò.
Razi.
Iná bírí náà bí iná bí náà bí.
Alọ́bọ̀. Alọ́gbà.
Ayé yìí dande, ohun àṣírí dohun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ.
Thank you. Thank you. Ó bọ̀ jẹ́ sí mama. No one like you, one like you. Ah, no one. One like you.
Bẹ́sì! Bẹ́sì! Wọ́n mà ní Mama Razi má l'accident. Ṣé kí ni? Ha! Wo, wọ́n ní gbogbo àwọn girls tó kó lọ fún parole lọ́jọ́ yẹn, wọ́n máa jọ kú mà ní.
Wait, you can be serious. Ṣé òótọ́ nìkan tó sọ fún mi?
I'm serious. Mama Razi ti kú.
Ayé wọn ti bàjẹ́. Ṣé ìwọ fẹ́ já gèètì bọ́ta ni? Àbó lójú ojú inú ẹ fọ́, orí tó ti tilẹ̀kùn. Ẹ́ ibo ló dà?
Ẹ wò, ẹ ṣí géètì fún mi. Ẹ ṣí géètì fún mi.
Ibo ló ń lọ lóru yìí? Ibo ló ń lọ?
Òwò ẹ jẹ́ n ṣáà máa lọ. Ẹ máa lọ, ẹ jẹ́ máa lọ. Mi ò lè sùn bí mọ́jú. Mi ò lè sùn mọ́jú. Ẹ ṣí géètì kí n máa lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, àwọn tó gbogbo yín tẹ̀ wá nílé yìí, ẹ̀mí yín báyìí ọwọ́ mi ló wà. Tó kàn fẹ́ work out bẹ́ẹ̀ kó kàn máa lọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ló sú mi, ó ti sú mi gidi gan. In fact, ẹ̀gbọ́n mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Kò látàrí pé mo bá wọn sọ̀rọ̀, mo fún wọn ládvice ìmọ̀ràn lásán pé lórí ìyàwó wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé párí, wọ́n gbé párí, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi ìyẹn hùwà sí mi. Ah, ẹ wo náà, ẹ wo tiẹ̀ ti sú mi, ó ti sú mi àwọn.
Ní sùúrù, fọwọ́balẹ̀. Ah ah, ó sọ̀rọ̀ kalẹ̀ tán, ó dẹ̀ tún fẹ́, ó dẹ̀ fẹ́ jígè tó fẹ́ máa lọ. Ẹ sórí ìwọ gan, mi ì sọ̀rọ̀ láti sọ èrò ìdẹ̀bà mi, ó ò gbọ́n rárá rárá, ó ò gbọ́n. Nítorí pé èèyàn jẹ́ ìgbọ́n títí ẹ, ìwọ wá sọ pé òun wà advice ẹ̀yìn tọkọ-tìyàwó ń sọ̀rọ̀, ìwọ jẹ́ Mr. Adviser, ìwọ wá advice wọn. Ẹ ìwọ ọmọdé Yorùbá sọ̀rọ̀ ń pèwé, ó ní òtítọ́ korò, èwo ló wà pẹ́ pẹ̀lú kó máa advice èèyàn tó wá sọ pé òun lọ. Ẹ èmi á ṣí gèètì fún ẹ tó bá sọ pé ó fẹ́ máa lọ. Ṣé òun yí ẹ?
Ah!
Kò sí wàhálà.
Ó dẹ̀ dùn mí ṣá.
Pé kí ni?
Ó dùn mí pé mo fi ọ̀rọ̀ yìí lọ́yìn. Àṣé kò ń ṣe pé kó rí tóbi, kó rí tóbi, kó gùn gbọ́ọ́rọ́ bí pósí alélábú kọ́ ni ọpọlọ wà. Kò sí ọpọlọ kan lórí yín. Tó bá yá ẹ wá wọ ẹ̀wù ẹ̀yìn bàbá àti kò bá yàtọ̀ kò bá gbogbo ẹ̀tàn. Ṣé nǹkan táwọn ẹgbẹ́ yín wọ̀ ní as a security nílé flat? Ẹ wọ ẹ ṣílẹ̀kùn fún mi jàre.
Ẹbí màá ṣí gèètì fún ẹ ṣáà burúkú balẹ̀.
Ṣílẹ̀kùn fún mi jàre.
Àwọn abí tàtà yìí, ìwọ lórí tèmi, ṣé orí tèmi gùn báyìí?
Ẹ̀yin ò rí bóyá dàbí tírọ́ọ̀kì ni.
Kọ́
Ó jọ tírọ́ọ̀kì náà. Ẹ ṣílẹ̀kùn bàbá, àmọ́ ò fẹ́ sun bíṣẹ́.
orí tèmi gùn. Ṣé wàá rí bó ṣe wá ń lọ yìí? Àgbàrá ò kì í ṣọ̀kọ́ bojú ẹ̀yìn o. Wàá máa lọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni wàá máa lọ. Kò sí wàhálà náà.
Gbogbo nǹkan tẹ bá sọ mo photocopy.
Ẹ̀gbọ́n ṣáà ti mọ̀ pé ó ti ń lọ ṣá. Orí tèmi gùn.
Àwa bí ẹlẹ́yin jẹ tán ibẹ̀ lẹ́ máa jẹ́.
Ó wà lára ẹ. Òṣì ló ń ṣe. Ó ga o. Sórí mi, orí mi gùn lóòótọ́ ni. Máa lọ bẹ́ẹ̀, àgbàrá ò kì í ṣọ̀kọ́ bojú ẹ̀yìn.
Tẹ́sì gangan mo fẹ́ rí.
Ah, À ń tẹ́sí òsì lẹ́kọ̀ọ́.
Ah, ibo ló lọ?
Mo sọ pé lọ́ọ́ máa gbé wọn lọ torí wọ́n sì kàn.
Ó sick, ṣé sickness ẹ pọ̀ tó yẹn tó fi di pé ó ń dèrò lu wọn?
Ó serious o.
But àwọn yòókù ẹ̀ ńkọ́?
Wọn gbé bímọ.
O ní àdé àbí tọ́ kó lọ?
Not at all.
Wá kọ́gbọ́n òwe, wá kọ́gbọ́n àtọ̀ méjì. Ẹ wá fẹ́ kọ́gbọ́n ará ilé o. Àtọ̀ méjì, àtọ̀ méjì tí ó jọra wọn, bó bá papọ̀ oògùn ni. Ọgbọ́n ó sì di.
Bàbá mi, á dáa fún yín. Ẹ bá ń bèèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Tó torí lọ́bẹ̀ tó fi wá ró sọ́wọ́ tó ní mo pè lórí aago, mo tù, mo rọ̀, ṣe ló fà kékọrí. Á dẹ̀ máa ní wá ṣàánú tó rí tó fi lóun ò ṣe márèjì mọ́. Mo ti fi lé pọtí, mo ti fọ̀nà kúrò ka, mo ti bá lára ṣe, mo ti bá jèrò ṣe, ó sì máa dórí tèmi kí wàhálà máa dé. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi bẹ̀ Kúnlé o.
Ẹ̀gbọ́n mi, kí ni nǹkan tí Kúnlé fẹ́ sọ wípé ó dé lọ́jọ́ tòní tó jẹ́ wípé òní gan ló wá sọ wípé òun ò ní ṣe wedding pẹ̀lú ọmọbìnrin mọ́? Àtọjọ́ tí mo sì ti mọ ọmọbìnrin yìí kò yájú sẹ́nì kankan rí. Kí ló fẹ́ sọ pé ó ṣe òun? Sọ wípé òun ò ní ṣe wedding pẹ̀lú ẹ̀ mọ́. Pẹ̀lú gbogbo èrò tẹ́yìn ti pè, àwọn ọ̀rẹ́ tèmi náà mo ti pè wọ́n. Òun fúnra ara rẹ̀ ló tẹ invitation fún wa wípé ká ha káàkiri. Ṣé irú ọjọ́ èmi wa ló ti sọ wípé kò ṣeé ṣe mọ́? Kí la fẹ́ wí?
Ẹni sùúrù o, òun lọ́dọ̀yọ́ ńlọ́tọ̀yọ́ bọ̀, òun ló múyàwó wá ló lóun ọ̀fẹ́, ó sì gbọ́dọ̀ ní nǹkan tó rí pàtó tó fi sọ pé wọn ò fẹ́ mọ́. Mo kó àmọ́ alápèjúwe, mo kò lápá òkun, mo kò ńlá jẹ ọ̀sà, mo kò ń koríta mẹ́ta àjà ló ló ń bí a bá ti kó ní àásàmì sí ni. Kí ló rí gan-an tó fi dìpọ̀ ọ̀sọ̀pọ̀ ò ṣe mọ́?
Ẹ ṣe gan dáadé, Ọlọ́run jẹ́ kẹ́pẹ́ fún wa, àgbà yẹn á dalẹ̀. Dáadé, ṣé bí èmi ni mo mú olórí burúkú yìí wá báyìí pé mo fẹ́ fi ṣèyàwó? Ṣé bẹ́ẹ̀ ni mo mú aṣẹ́wó olórí burúkú wèrè yìí wá báyìí pé ìyàwó tó máa bá mi kalẹ̀ ni pé mo fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀? Èmi dẹ̀ ni mo sọ pé mi ò ṣe mọ́. Àbí tí egun bàbá ẹni bá sọ pé òun fẹ́ jó, tó bá sọ pé òun jó mọ́, bàbá náà bàbá ẹ̀ta ló lè mú yàn sí. Ẹ wo olórí burúkú lélẹ̀, aṣẹ́wó dẹ̀ ni. Yes, ó yẹ sọ fún mi nínú gbogbo àwọn àtàjókòó yìí pátápátá, kí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tó fẹ́ best èmi, tó fẹ́ best èmi ni mo pẹ́ ọ́, tàjọ ń bọ̀ láti kékeré, kí o máa bá ìyàwó mi ní àjọṣepọ̀.
Mo gbé.
Ẹ ó yẹ sọ fún mi, olórí burúkú, àìwọ̀ wá gbà.
Ṣé wọ́n wá pọ̀kọ́ ọ̀bànújẹ́ fún ẹ ńlé ni? Àbí fúnra ẹ ló fojú ara ẹ rí lọ gán ni ló ṣe dà?
Dáàdi, ọ̀rọ̀ alẹ́ àná ni mo sọ fún yín. Ní ọjọ́ wedding kọ̀ọ̀la ni mo rí àwọn méjèèjì kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí.
Yé! Ayé bàjẹ́.
Ọmọ yìí tójú tì mí.
Ẹ̀yin dákun, sẹ́ẹ̀rì àbí kí ni wọ́n ti ń pè ọ́? Bó ló ti jẹ́? Ó bọ́.
Kò ní sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Èké ò jẹ́ pé rẹ̀ lórúkọ, kò dẹ̀ kí ń ṣe ẹjọ́ àǹtí yìí o, ẹjọ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bi wọ́n pé ẹ̀mélòó ni mo ti pè wọ́n tí mo ti sọ fún wọn wípé ìyàwó wọn o, aláṣẹ́wó ni o, ìyàwó wọn o, onínàbì ni o.
Ngbọ́ Kúnlé, ẹ dákun, sórí wọ̀nyí wọ́n tó ń wo bí kòkòrò ọ̀ka bàbá yìí, Ọmọ burúkú ni. Ẹ̀gbọ́n ponú, àbúrò pọ̀dà. Wòbí tí wò mí tó ń wò mí pòròpórò ọkà bàbà. Nígbà tí wọ́n bá a sọ tí ọ̀gbọ́ tí ó fi gbé onínàbì wá ká mọ́lé, wọ́n gbọ́dọ̀ wá wí fún mi. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Ìyá wa, ṣe é gbọ́?
Ẹ ṣé bàbá mi, òótọ́ ló máa ń fún mi lówó. Àmì mò ń tí ẹ̀ bá rú nǹkan bẹ́ẹ̀ pàdé lọ́wọ́ ẹ̀. Mi ń bá pàdé ń gbólógbé rí, kò sírò ẹ̀rọ mi rí.
Ṣẹ́yìn lè gbà? Olórin kan ti kọrin tán ní àbáfirú èyí ṣe wọ ìwọ jẹ́ gbà. Kọ́kọ́ ó dúró, kálẹ̀ ó dúró, kọ́kọ́ kálẹ̀ mọ́ yàrá pẹ̀lú ìyàwó ẹ o. Àlejò méjì ó sì lọ bóníṣẹ́ ńlá. Tó bá jẹ́ pé bí èmi lọmọ yìí rí tí mo jẹ́ onínú fùfù láti ilẹ̀, wọ́n ti wá kíni gẹ́gẹ́ tí ń fi gé orí ọkọ, tí ń fi gé orí ìyàwó, máa gé orí àlè, máa gé orí ìyàwó. Ìyàwó wọ́n rí ń pépà. Eléyìí tó ṣẹlẹ̀ sí ẹ yìí ó ti ṣẹlẹ̀ sáwọn kan rí. Àlàmú ara ẹnìkan ọmọ gbogbo ara lábàjọ lára. Kò sẹ́ni tó wà nínú wa tí ò ní kùdìẹ̀kudiẹ. Tẹ̀tì òpópó abóńdè lọ́rùn oníkálukú abití ẹ lábẹ́ aṣọ. Ṣùgbọ́n ńgbà tó ṣe irú ẹ̀ ọ̀bá sì rìn iwájú, ìbá dáa kó pò ó kèràjà. Lọ́mọ tó jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n àti láre láti kékeré ni wọ́n ti ń bọ̀rẹ̀ wọn bọ̀ láti bí ọ̀rẹ́ ṣáwó ṣòkòtò ẹ. Ìwọ lọ́wọ́ àdáàrin wọn rú káwọn méjèèjì ọmọ apọnmi sínú akoto kan náà. Àwa ṣe tán ògbélé yẹn wá nulẹ̀. Bílẹ̀ kan bá sì ń tòrò, ọmọ àlè ibẹ̀ ní ìdàgbà. Ẹni bá rí etí ọ̀dà fúnra járaja. Ẹni tí ń rẹ lẹ́dẹ̀gẹ̀ ọ̀jẹ́ra ọ̀. Káwọn méjèèjì ọmọ apọnmi sínú akoto kan náà. Kọ́ wá dọjọ́ alẹ́ wọn gbọ́mọ àlè wá àtọ̀ méjì. Àbí eléyìí kọ́ máa dalé bàbá tèmi rú.
Daddy, ẹ ṣe ní báyìí, wedding tí a fẹ́ ṣe léni mi ò ṣe mọ́. Ṣé wá rí tó bá ti wá di ọjọ́ tí bá rí ìyàwó alálùbáríkà tó máa bá ẹ̀mí kalẹ̀, ah, máa mú àbáyé.
Mo fọwọ́ sí i.
A lè máa ṣègbéyàwó. Àmọ́ ní báyìí mi ò ṣe mọ́, mo cancel everything. Torí olórí burúkú ni aṣẹ́wó dẹ̀ ni. Ó ẹ sọ fún kókó mi, ayé mi máa pa ẹ̀ lọ. Ìwọ
Wà bílẹ̀ wo tájọ mọ́.
Ìwọ bá ọjà ayé àjẹ́ mi jẹ́. Ayé máa bàjẹ́ ni.
Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dàndé, ohun àṣírí dòun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Agbére o, alágbèrè tó sọ aṣẹ́wó di iṣẹ́ gidi. Kò mọ̀ pé béwé ń bẹ lórí igi ló ní ìmọ̀. Bó bá ti rẹ̀ dálẹ̀, á dìràwé. Ó nígbà tí jọ mi lọ́wọ́ sí ń yẹ ni mọ́. Alágbèrè ẹ ṣọ́ra o. Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dòde kodò. Ohun àṣírí dòun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì. Ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Owó lẹ́yẹ lóòótọ́ pàtàkì ní nígbèsí ayé ẹ̀dá. Ká fohun tó tọ́ wa, ohun tó lúwa pamọ́ tó wà láṣìírí ká má fi ṣẹlẹ́yà nítorí kọ́rẹ́ǹsì, torí bó pẹ́ bóyá ara máa bí ni. Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dàndé, ohun àṣírí dòun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ. Aláàrù tí ń ṣáájò ẹrù, orí ẹ̀ apá, onínàbì tí ń ṣàwúre kínní ẹ̀ á padà dáwọ́ ni. Oko tó ń jó ràìnràìn, bójá àjójù, ìdí rẹ̀ ajá. Ohun gbogbo ló máa gbèrò. Iná bírí náà bí iná bí náà bí. Ayé yìí dàndé, ohun àṣírí dòun àìpamọ́. Ó dòwò fábọ̀ aláìlójútì, ẹ ò rí bí wọ́n ṣe ń báyé lọ.